Ẹ gbé mọ́sà yẹn wá. Ayé ó ní gbogbo nǹkan tẹ́ ẹ gbé sórí.
20,000, 10,000 ni mo ń jẹ lórí.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan ẹgbẹ́ ìkànnì.
30,000.
Bí àtàárọ̀ àtọ̀sán àtẹlẹ́ ò ní mọ̀ nira. So gbogbo mọ́sà 30,000, èmi ni màá sanwó, èmi ni màá gbà. Mo fẹ́ fi ṣòwò ni. Màmá, ẹ máa fáwọn èèyàn ní mọ́sà.
Ó dáa fún ẹni tí ń ṣe sàárà tí ó gbàdúrà ju ẹ̀dá tí ń gbàdúrà tí ò ṣe sàárà lọ. Ẹni tí ń bá ń tọrẹ tí ó.
Gbogbo ọmọ tó ń ran ètò yìí lọ́wọ́, Olúwa jẹ́ kí gbogbo yín lọ́nà lọ síbi ògo. Ẹ wá jèrè ọmọ yín, ọmọ yín á gbé yín já gbangba, wọn á mú yín lọ sílùú èyìnbó. Ẹ gbà sífà físà fún yín inú rọ físà dáńjẹ́ ọ̀tá mi, àmọ́ kò ṣe é wí mọ́ ọmọ Ọlọ́run ló lẹ̀. Bàbá o, Olúwa tí ń bá rí $1, bàbá ẹ wo, látòrí bàbá mi ni màá ti bẹ̀rẹ̀. Akọ́lẹ̀ fún ìyá mi àti bàbá mi inú ẹ̀ number one, torí ìyá mi jìyà inú $1. Àwa ṣẹ̀ṣẹ̀ wà gbọ́ ti ara mi. Ṣé ni mo dẹ̀ ń kiri mọ́tà, mo ń lágbà àwọn rẹ ni o, ìmọ̀tà tó ni mo ń kówó lọ o.
Sórí gbogbo owó mọ́sà tó fẹ́ fún mi yẹn, má fún mi mọ́, fún màmá yìí. Èmi ti kówó lé ẹ, kí lẹ sọ mà?
Mo náà tó aṣẹ́kù fún wọn o.
Ẹni team Katsina ti lọ́dún yìí á tó.
Aṣẹ́kù. Lógò tí mo máa ń lò lórí kiri nìyẹn. Á tó aṣẹ́kù o.
Màmá yìí máa sọ account number wọn sìn. Owó yẹn tó fẹ́ fẹ́ mi yẹn, má fẹ́ mi mọ́, fún àwọn.
GTB Bank, ó wà láṣẹ́rò.
Ṣé taṣẹ́rò ní kan sanwó sí?
Bá mi pé ẹjọ́.
Account number wọn rèé, GTB Bank láṣẹ́rò, 0260265772, GTB, orúkọ ló wà ń bẹ̀.
Táìbà tún jọ ẹ.
Táìbà tún jọ ẹ̀.
Àtàṣẹ́kù àmì ò fẹ̀yìn olólùfẹ́ wa. Katsina Sugar ló ṣàdúrà kẹ́yìn má ṣe táwọn náà.